إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọrọ àlékún ìkẹ́ àlékún ìgẹ̀ fún Nabi sallallahu alaihi wasallam. Ìkẹ́ náà kó mọ́ ma lórí annabi, kó mọ́ bá gbogbo àwọn sàábí annabi lápapọ̀, àti gbogbo olùfí dáadáa tẹ̀lé annabi àtàwọn ará ilé annabi títí tí di ọjọ́ ẹ̀san. Kọ́lọ́n kó má yọ àwa náà kúrò nínú olùfí dáadáa tẹ̀lé annabi. Lẹ́yìn wá gbà náà, òní tí ń ṣe 30 ọjọ́ nínú oṣù kẹsàn ọdún tí a mọ̀ sí ọdún 1447 Hijra Nabi sallallahu alaihi wasallam, tí ń ṣe déédé ọjọ́ 18 oṣù kẹta ọdún 2026. Tàbí Allah subhanahu wa ta'ala tí ó sì àánú wa láti bẹ̀rẹ̀ Ramadan títí tí Ọlọ́run fi kádàrá kí a máa bẹ́nu ẹni tí ẹ̀mí rí ó rí ìparí Ramadan, torí òní náà ní ọjọ́ kan nínú oṣù Ramadan. Ẹnu bí tó kù sí iná táfi túnú, Ọlọ́run dákun másà ìjẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa kó bá wa láyé, kó wá já sí ọ̀pọ̀lọpọ̀ rẹ ní ayé, kó má fi ilé ṣe àṣemọ́fẹ́ nìkọ̀ọ̀kan wa. Gbogbo pẹ́pẹ́ fún aṣíwájú Ọlọ́run lọ́sàn lóru, Ọlọ́run dákun másà ìṣe ní ìtẹ́wọ́gbà ọlá ìpé méjì rẹ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí àlàyé ilé ìtànsíbọ̀ lórí àkọlé ilé tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ mímọ̀, ẹgbẹ́ àti sí àwọn àlàyé síwájú fún wa nípa pé ipò wo gan ní a gbọ́dọ̀ gbé mímọ̀ sí, àti tí ó yé wa pé ìmọ̀ lọ́lá púpọ̀. Bákan náà, àwọn tán jẹ́ ní mímọ̀ láwùjọ, àṣàlàyé ọlá tí ń bẹ fún wọn. Ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀, àṣàlàyé ọlá tí ń bẹ fún náà. Mímọ̀ téèyàn bá nímọ̀ tán, bó lèyàn ṣe ń lo mímọ̀ tí ò ní jẹ́ pé ìmọ̀ lásán la rí àrí iṣẹ́ pẹ̀lú ẹ̀, àṣàlàyé rẹ̀. Bákan náà, wá ṣàlàyé àwọn ẹ̀kọ́ tí ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ gbọ́dọ̀ lò pẹ̀lú àwọn olùmọ̀ láwùjọ. Àwa sàdé fún ara pé àwọn ìlànà kan wà tó jẹ́ pé téèyàn bá tọ̀ lèyàn máa fi ń rí mímọ̀, òun náà tún ṣàlàyé rẹ̀ ní àná, ògbébẹ̀ láti dúró lánàá. Lórí agbẹ́rin yẹn náà láti wá tẹ̀síwájú. Àwọn ìṣesí kan wà tó jẹ́ sí pé àwọn àsàlìb, àwọn ìlànà kan bẹ tó jẹ́ sí pé èèyàn máa ń tọ̀ ní má fi máa ń rọrùn fún yàn. Nínú ẹ̀ náà ni pé èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́, ibo ni ó ti gbé ìmọ̀ akẹ́kọ̀ọ́ rẹ̀ ṣe nísìn ma nǹkankan nípa àlámọ̀rí kéwú tẹ́lẹ̀. Ìgbà tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ́ kéwú, wọ́n lọ gbé láti bí tó ga. Tẹ́wọ̀n pé kò sí ìmọ̀ òṣùyàn, èyàn ó gbé láti bí pẹlẹbẹ, so èyàn wà máa jẹ́ kí ẹ́ntọ́ máa ní interest inú rẹ̀ díẹ̀ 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 díẹ̀, so èyàn máa fi kún fún ní mọ́ fi rọrùn. Ìyẹn ló fà á tó fi jẹ́ sí pé ìmọ̀ yìí ẹ jẹ́ ká lọ dìímú dáadáa ní wíwá. Pé àwọn àfáà máa ń ṣàlàyé fún wa pé innal ilma hisnu hasin Wa dir'un matin. Ìmọ̀tẹ́ rí kò sí ìṣọ́ kan tó tó ìmọ̀. Dir'u tó wá ní matin, ó jẹ́ aṣọ ẹ̀wù orin tó máa ń wọ̀ lójú ogun, tó jẹ́ sí pé èèyàn máa fi ń dáàbò bo ara rẹ̀ kúrò níbi àwọn oríṣiríṣi àkọlùkọgbà àbí àwọn oríṣiríṣi nǹkan táwọn èèyàn fẹ́ lẹ̀ mọ́yàn. Ṣé mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn ní ó fẹ́ máa béèrè àwọn nǹkan àbí láti fẹ́ gbéyàn ṣubú gan? Ṣùgbọ́n tó bá ti lè ní ìmọ̀ lára, ìmọ̀ dàbẹ́ ẹ́ bulletproof ni fún ẹni tó wá nímọ̀. Wọ́n wá ní man tahassana bihi wuqiya sharran kathira. Ẹni tí ó bá fi lè ṣe ọ̀ṣọ́, tó ṣe ìṣọ́ pẹ̀lú mímọ̀, ẹnìyàn wọ́n ti sọ kó ń bí aburú tó pọ̀. Kò rí kan ṣe pé gbogbo èèyàn ni ó máa ṣe kíni, ni ó máa tàfà sí tọ́fà yóò máa wá bà, tó bí ó ti ní nǹkan tí ó fi dáàbò bo ara kò níbi aburú lọ́pọ̀lọpọ̀. So ká lè mọ̀ pé ìmọ̀ yẹn nǹkan tó pàtàkì púpọ̀ ni. Kọ́lọ̀n kó mọ́sá ìṣe ní rọrùn fún àtèmi àti gbogbo wa lápapọ̀. Náà tí èèyàn bá fẹ́ kẹ́kọ̀ọ́ mímọ̀, lákọ̀ọ́kọ́ náà àwọn àlàyé táwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam tí wọ́n máa ń ṣe fún wa ni pé àkọ́kọ́ téèyàn ó kọ́kọ́ mójútó ni pé bóò ló ṣe fẹ́ tún àwọn harafi ẹnu rẹ̀ ṣe, torí pé òun gẹ́gẹ́ làwọn irinṣẹ́ tí ó lò láti máa fi tẹ̀síwájú lórí ojú ọ̀nà mímọ̀ rẹ̀. Ìyẹn ni àwọn tó ní ṣe pẹ̀lú pé mo fẹ́ mọ̀ bóò ni yìí ṣe kọ́ nípa tajwid níwọ̀nba tatbiqiyan. Èsì túláàsì ní kó jẹ́ pé nípìnlẹ̀ náà ni yóò máa gbogbo àwọn ìdájọ́ àwọn ahkamu tajwidiyya. Tí mo fẹ́ mọ̀ ìdájọ́ wo ní ń bẹ fún gbogbo makharijul huruf àti sifatul huruf, kò bùkátà sí nípìnlẹ̀, àmọ́ tẹ̀tbíkù rẹ̀ ó pàtàkì púpọ̀. Tẹ̀tbíkù yíwá ní kò lè wáyé àyàfi látojú ọ̀nà tàlákí, yóò gbà látọ̀dọ̀ àfà lẹ́nu sẹ́nu ni pé báyìí khọ́ khọ́, bọ́ ṣe ṣe khọ́, ẹlòmí máa ṣe ha khọ́ ha khọ́ ha, mo bá ń kọ́ khọ́, mo kó yé wa bá ń so yóò kọ́kọ́ tún àwọn rẹ̀ ṣe nípìlẹ̀. Àwọn nǹkan tó gbọdọ̀ kọ́kọ́ mójútó nípìlẹ̀ nìyẹn. Tí a rí tó bá ti wá tún àwọn ìṣètọ́lọ́run ti ṣàánú rẹ̀ níwọ̀nba, èyí tó jẹ́ olórí tí ó kọ́kọ́ mójútó ní pé bóò ló sì fẹ́ mọ̀ bá ṣe ń ka Al-Qur'anul Karim. Tó bá mọ̀ bá ṣe ń ka Al-Qur'anul Karim yẹn tán, ìhà rẹ̀, àwọn àfáà ní ó wá dọwọ́ rẹ̀ kó gbìyànjú láti ha, tó pé ẹni tó bá gbìyànjú láti ha Qur'an, ó ti gbé nǹkan kan tó jẹ́ ìmọ́lẹ̀ Ọlọ́run sí agbárí. Gbogbo ọmọ yòókù yóò máa rọrùn fún láti máa ṣe kíni, láti lè máa ha, tó pé ọ̀nà ibi tí ń lọ ó jìnà, ọ̀nà ibi tí ń lọ jìnà. Ṣùgbọ́n tó bá ti fi Kitabullah tó fi ṣe ìtìdá, tó fi ṣe ìbẹ̀rẹ̀ ìyà nǹkan rẹ̀, gbogbo yòókù lè máa rọrùn fún. Ìyẹn ni ó jẹ́ ìmọ́lẹ̀ tì síwájú nínú làákàì fún. So wọ́n ní béyàn ó sì máa tọ́nà tí ó fi rọrùn. Tó bá wá ti wá Kùránì tán, àwọn àfáà wá ní àwọn nǹkan tí ó pàtàkì tó gbọdọ̀ mójútó náà ní tó ní ṣe pẹ̀lú kìtàbù tawhid wal aqida, àwọn tírà tó fẹ́ jẹ́ á mọ̀ nípa ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo. Tí wọ́n bá bi á pé tírà wo gan àbíta ní ẹni tó júwe àtàwhídì fún wa, tírà wo ni? Tí ẹgbẹ́ lómi lè ní à kìtàbù tawhid ti Muhammadu bin Abdul Wahhab, irọ́, awwalu kitabin li tawhidillahi azza wa jalla huwa Qur'anul Karim. Àkọ́kọ́ kìtàbù tawhid òun náà ni al-Qur'anul Karim. Torí gbogbo pé wọ́n ṣe kìtàbù tawhid, ẹ̀rí rẹ̀ náà ní Qur'ani náà ti mú wá. Mo kún yé wa báhùn. So tẹ́yìn bá ti wá Qur'ani tó ti dúó nínú àwọn tírà tí ó tún wá fi gbá lẹ́gbẹ̀ẹ́ tí ó máa jẹ́ ìrànlọ́wọ́ fún ìmọ̀ rẹ̀ kó lè bá ní ìtẹ̀síwájú lórí mímọ̀ náà ní kó lọ tún há kìtàbù Thalathatul Usul, Thalathatul Usul. Bákan náà kó lọ tún há tírà Al-Qawaidul Arba'a, kó tún lọ há Kashfu Shubuhat àti kìtàbù Tawhid. Ṣé rí tírà mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n ṣe nípa kìtàbù Tawhid ni, ọ̀rọ̀ àkídà ni. Àfáà kan náà ló ṣe mẹ́rẹ̀ẹ̀rin, Muhammad bin Abdul Wahhab ni, alayhi rahmatullah. Mo kó yé wa wọ́n. So tẹ́yàn bá ti ń há ilé nínú tírà ilé, wọ́n ti tó ń sọ nǹkan tó jọ wọ́n bá nánú ilé, wọ́n máa ń jẹ́ rọrùn púpọ̀. So tó bá ti fi eléyìí ṣe ìbẹ̀rẹ̀, ó ti ní ìpìlẹ̀ tá a mọ̀ sí mùtúùnù. Ṣe pé mùtúùnù ní àbí náà là ń pè mùtúùnù, ó kó lọ á mùtúùnù. Mọ́túnù ìtumọ̀ rẹ̀ náà ní pé tó wá ti hárù àwọn tírà yìí tó fi ṣe ìpìlẹ̀.
Nípa ọ̀rọ̀ àkídà, ó ti nípìlẹ̀ nù. Mo kó yé wa bá. So àwọn ṣùrúhù àwọn ulama ní wà bùkátà sí nígbà tí máa ń dàgbà sókè nínú mímọ̀. Bákan náà, tó bá ti àwọn ilé mẹ́rẹ̀ẹ̀rin tán lójú ọ̀nà kìtàbù tawhid, kó tún wá gbéra kó lọ ha àkídàtul wasitiyya, kìí ṣe ṣẹ́ríhù mọ́tínù náà ni. Tó bá al-aqidatul wasitiyya, ilé tó jẹ́ pé ó kó sínú àwọn asma'ullahi wa sifati, nínú àwọn tó dá nínú kìtàbù tó ń sọ̀rọ̀ nípa asma'u wa sifati ni wọ́n ní kí ni al-aqidatu al-wasitiyya, kó lọ ha. So kó sì máa ṣe mọ̀rọ́jà rẹ̀ dáadáa láṣetúnṣe, ó pàtàkì púpọ̀. Téèyàn bá kó nú eléyìí, kó lọ ha kìtàbù al-Hamawiyya àti kìtàbù at-Tadmiriyya. Ṣe rí méjèèjì yẹn, kìtàbù al-Hamawiyya àti Tadmiriyya yẹn, àwọn tún kó àǹfààní tó tún pọ̀ ju ti kìtàbù al-Aqidatu Wasitiyya lọ. Àǹfààní inú wọn tó ń ṣe kíni, ó tún kún ju ti al-Aqidatu Wasitiyya lọ. Mo kó yé wa wá. So kó gbìyànjú àti àwọn àǹfààní kan tó bọ́ nínú tírà ilé yóò rí mú ní inú àwọn ilé. Mo kó yé wa wá. So bákan náà, nínú àwọn tírà tí ó tún gbọdọ̀ há nípa tírà al-Aqida, tó bá ti kúrò lórí àwọn yẹn, kó lọ há al-Aqidatu Tahawiyya àti àfáwà àgbà Abi Ja'far Ahmad bin Muhammad at-Tahawi, kó lọ há tírà àwọn náà, ó dá púpọ̀. Bákan náà, tó bá tún ti kúrò níyùn, kó tún lọ há tírà Ad-Durar Saniya fil Ajwibati an-Najdiyya. Ẹni tó ṣe tírà ilé òun ni Sheikh Abdurrahman bin Qasim rahimahullahu ta'ala. Mo kó yé wa bá. So àwọn tírà tí ó há ó pọ̀ nínú àwọn tírà àwọn àkídà kákó mẹ́rin. Mo kó yé wa bá. Tọ́ tó bá wá kúrò nínú tírà àkídà tán, kó wá gbìyànjú kó tún wá bóòlù ń ṣe tún fẹ́ ní ìpìlẹ̀ nípa àwọn tírà hadith, pé mo fẹ́ á ọ̀rọ̀ nípa hadith Ànábì sallallahu alaihi wasallam. Tó bá fẹ́ ṣe eléyìí, àwọn tírà tí ó wà pọ̀. Lákọ̀ọ́kọ́ náà, àwọn tírà tí ó wà, kó lọ á tírà tá mọ̀ sí Umdatul Ahkam tí àfáwà àgbà Abdul Ghani Al-Maqdisi alayhi rahmatullah, kó lọ á. So ó jẹ́ mukhtasar. Ọ̀pọ̀lọpọ̀ hadith tí ń bẹ Bukhari àti Muslim ni. Ṣe pé nípìnlẹ̀ nígbà táfà sọ pé àwọn fẹ́ kó tírà yẹn jọ, wọ́n ní Bukhari àti Muslim nìkan muttafaqun alayhi ní ó wà mẹ́. Ṣùgbọ́n nígbà táwọn àfáà tó padà tọwọ́ bọ̀, nígbà tó yẹ pé èèyàn náà làfà, wọ́n padà rí pé àwọn àdìtì kan wà tí wọ́n mú wá tó yẹ pé inú Muslim nìkan ló wà, kò sínú Bukhari. Àdìtì kan wà tó yẹ pé inú Bukhari nìkan ló wà, kò sínú Muslim. Àbí ó ti ẹ̀ wá nú Bukhari àti Muslim, kìí ṣe pé ìtìfáàkù wọn bí láàbùsù yẹn. Mo kó yé wa báwọn. So wọ́n padà tún ṣiṣẹ́ lórí yẹn. Àmọ́ ń ta sáfẹ́ fi rinlẹ̀ ní pé ẹni tó bá á kìtàbù Umdatul Ahkam, kò sí hadithi dọ̀ífù kankan nínú ẹ̀. Mo kó ti yé wa báwọn. So yóò fi lọ́kàn báyìí pé hadithi tó sálà láàfíà ni wọ́n ó ti nípìlẹ̀ báwọn. Bákan náà, nínú tí ó mójútó ní kó lọ á kìtàbù al-Arba'ina an-Nawawiyya tí imamu wa Sharafuddin an-Nawawi. Tíra ilé tí ẹ̀ ní ó jẹ́ nǹkan tó jẹ́ pé Yahya ibn Sharaf, imamu wa Yahya ibn Sharaf an-Nawawi, kó lọ ha tíra wọn. Tíra yẹn ó gbajúgbajà, kò sí lè kí ó tí ó ti ẹ̀ ká tíra yẹn. Ó fẹ́ kéré lẹ́ni tí ó kẹ́kọ̀ọ́ mímọ̀ tí ó wá ní gba al-Arba'ina an-Nawawiyya tí ò ní gbàgbẹ́ kọjá. Ó kéré, torí àwọn tíra pìlẹ̀ náà tó yẹ pé ó kọ́kọ́ kọ́ nípa hadith. Mo pò yíwa bá. So tó bá ti wá, tó bá há ilé náà, so a rí pé nínú tíra yẹn, àǹfààní tí ó ṣe ń bẹ ó pọ̀ gan nínú Arba'ina an-Nawawiyya yìí. So ní àǹfààní tí ó ṣe ń bẹ ni pé tíra yẹn sọ̀rọ̀ nípa n tó ní ṣe pẹ̀lú tíbù, bákan náà tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ àti manhajù tó lálàáfíà. Àwọn àdísì tó mú wá mẹ́mẹ́. Ó wá tún mú àwọn ọ̀rọ̀ kan wá tó yẹ pé àwọn kọ̀wá ìdù mùfídà ni. Àwọn ọ̀rọ̀ yẹn odidi ni, ó jẹ́ bí rules àbí principle tó jẹ́ pé òun ní bẹ fún ọ̀rọ̀ yẹn. Àdísì ẹyọ kan náà ni o, ṣùgbọ́n báàbù tẹ́ ti lè ló pọ̀. Àwọn Jawami'ul Kalim ní ó mú ọ̀rọ̀ yẹn wá nù tíra yẹn bákan náà. So irú ẹ̀ ni min husni islamil mar'i tarku ma la yani. Sẹ́yìn pé lè nísìn kò í sojú kan lọ ti lè lò.
Nísì tí ń bá ń bá àfábùbá sí sọ̀rọ̀ tí àgbáyé wá dá sí, mo lè sáré lò pé ta ló pè yín dá sọ̀rọ̀ nínú husni Islam al-mar'i tarku ma la yani. Mo rò pé yé wà. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn ojúpọ̀nà tí èèyàn lè gbà lo ọ̀rọ̀ yẹn. So bákan náà, tí èèyàn bá fẹ́ jẹ́dò nípa pé ó fẹ́ kẹ́kọ̀ọ́ mímọ̀ tí ó sì yóò rọrùn fún, kó lọ átírà Bulugul Maram tí Ibn Hajar al-Asqalani, kó lọ ha. So téèyàn bá áwọn náà, bákan náà nínú tírà tí yóò ha, kó lọ ha. So kó lọ ha, òun náà kó sínú ọ̀rọ̀ nípa hadith àti fiqh. Bákan náà, paríparí ẹ̀, tọ́lọ́n bá kẹ́yàn parí, kí èèyàn lọ ha Fathul Bari, èyí tó jẹ́ sharhu Sahihul Bukhari. Kálà kó sí rọrùn fún wa. Tàbá ti wá kú lórí pé àhán hadith, ká tún wá padà sínú pé àwọn tó ní ṣe pẹ̀lú usul, tíra wo la gbọ́dọ̀ mójútó, ta gbọ́dọ̀ hánbẹ̀. Tẹ́rẹ gbọ́ àwọn nǹkan tá ń sọ yẹn, téèyàn bá ti nípìlẹ̀ ń parẹ́, èèyàn mọ́ mùsọ́lá hadith, ọ̀sìfẹ́ dára sọ́rọ̀ hadith pé tẹ̀dẹ̀ẹ́fù àti tẹ̀sẹ̀hìwò hadith, bó lọ́ ṣe yorí yanjú ọ̀lẹ́ rọ́nà lọ. Kódà kọ́ mọ́ lè dọ̀háfà hadith àbí kọ́ mọ́ lè sọ̀háhà hadith, kò bùkátà sí kọ́ sí báwọn àfáà ṣe ń ṣe tẹ̀síhìwò àti tẹ̀dẹ̀ẹ́fù yẹn kán kọ́ sínú tíra báyìí, kò ní yí ọ̀ nílé ṣàlàyé wájú ìwò náà fi ṣe tẹ̀dẹ̀ẹ́fù àbí tẹ̀síhìwò. Mo kò yé wa bá pẹ̀tẹ́ ẹni tó bá ti nípìlẹ̀, kódà àfáà mi kan lè sọ pé rajulun hada rajulu shadh, kí ni tán gbà lérò pẹ̀lú ẹ̀? Mo kò yé wa bá tó bá ní shadh lèyàn, wọ́n ni ó sọ wọ́n àbí ọbẹ̀ tún lógà kan ó sọ wọ́n. Ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ wọn, kí ni tí wọ́n gbà lérò pẹ̀lú pé shadh lèyàn? Mo kò yé wa bá ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ wọn náà ni pé ẹni tó jẹ́ síkọ̀ tó bá wá lọ yapa man huwa awthaqu minhu, mukhalafatu thiqa liman huwa awthaqu minhu, kẹni tó jẹ́ thiqa kó lọ yapa ẹni tí ó tún wà awthaqu jùlọ. Lóòótọ́ a lè gbára lọ́rọ̀ rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó tún mú wá, àwọn tí a tún lè gbára lé ju tí ẹ lọ, wọ́n lọ mú nǹkan míì wá yàtọ̀ sí tó mú wá, ṣáàdùn. Tó bá ní munkarul hadith, wọ́n ní hadith tán takò. Sọ wọn pé gbàtọ̀ kẹ́kọ̀ọ́ nípa hadith, ọ̀ nímọ̀ pé kí ni tán fi ń pe hadith ní munkar. Tó gbá àwọn ìsìláhàtì yẹn, téèyàn bá kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ ní ó fi mọ̀. Ó fi mọ̀ pé riwayatu da'ifa, ẹni tó jẹ́ pé ọ̀lẹ ni, ó wá lọ yapa man huwa awthaq. Tẹ́ pé ó yàtọ̀ sí àkọ́kọ́, tàrífù àkọ́kọ́, òun èso ọ̀lẹ́ tí ẹ tí kọlù náà, ó kàn lọ yapa ẹni tó jẹ́ awthaq jùlọ ni. Àmẹ́lẹ̀ ìdọ̀ífù tí ẹni ó wá lọ yapa àwọn thiqat, àdísì yóò mọ̀ jẹ́ munkar. Tó bá ṣe wá ní àwọn ìsìláhàtì lóríṣiríṣi ní so tí wọ́n lò, kò sí bẹ́yàn sí fẹ́ tẹnubọ àwọn nǹkan yẹn tó wá ti nípìlẹ̀ nípa rẹ̀, pọ́blẹ́mù ni. So àwọn tíra tá wá gbọdọ̀ wá nípa al-usul, àkọ́kọ́ ń bẹ̀ òun ni kí èèyàn padà sínú àwọn tíra tó jẹ́ sí pé ìpìlẹ̀ ni wọ́n, tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa n tó jẹ́ ìmọ̀ bí Lárúbáwá ṣe ń gbé èdè wọn kalẹ̀lẹ̀ ẹgbẹ́ẹ̀tì tó wá ṣe déédéé kìtàbù àti súnà. Tẹ̀ pé àwọn àṣáyíra wọ́n láwọn tíra tí wọ́n ṣe nípa usul fiqh tó pọ̀. So àmọ́ làákàì làwọn máa ń tì síwájú ẹ̀rí. So tí wọ́n bá fẹ́ ka tíra nípa usul, ó padà sí tíra tí wọ́n ti ń fa kò mọ́ òkun yọ pẹ̀lú ẹ̀rí Ọlọ́run wí, ànábì wí, lórí àgbọ́yé àwọn sàábì ànábì. Gbogbo yé wa bá. Bákan náà, èyàn wà máa ṣe tẹ̀kìráàrù asma'i rijal ala dhinihi. Tí èyàn bá fẹ́ yanjú dáadáa nípa ọ̀rọ̀ hadith, asma'u rijal, àwọn èèyàn tí wọ́n gba hadith wá, ó máa rìpítì ó kọ wọn dáadáa dáadáa, ó máa fi hàn ṣe mọ̀ọ́jà dáadáa, ó níjó lọ ńlá ká rẹ̀. Tó bá ti wá ṣe ìyẹn dáadáa, ìyẹn ni ó ń fà á tí ó fi gbó rọrùn fún ọ láti lè ha Bukhari, Muslim, Abu Dawud, Tirmidhi, Nisa'i àti Ibn Majah àtàwọn kútùbù súnà mìíràn ní òjò rọrùn. Ṣùgbọ́n ọ̀tí ẹ̀gbó kọ̀ọ̀kan rí ní ó fà á tí wọ́n sọ pé Yáyá Ibn Ayina, mo kó yé wa, Ibn Ayina bó, mo kó yé wa, so wọ́n fi mọ̀ pé Ibn Uyayna ni, mo kó yé wa. Ẹnìkan níjọ́ kan mo ń gbọ́ wà sí àfáà kan, ohun tí ẹ tètè já sí, ó ní kọ́lá àádá Sheikh Ibn Baza, pé kọ́lá àádá Sheikh Ibn Baza, wọ́n pé Ibn Baza, Ibn Bazi kọ́ ní pè ní Ibn Baza ni. Tí ẹ mọ̀ pé kò rìn lórí ojú ọ̀nà yẹn lójú kùnà, ó lè mọ kéwò tí ó mọ̀ mìtì bẹ̀ tó bá ti lè kùnà níbi àwọn nǹkan tó jẹ́ pé ìpìlẹ̀ ni tàlákì ni gbogbo àwọn tàà ń sọ yìí. Àwọn àfáà ni ó pè sí ọlẹ́nu pé Sheikh Bin Baz. So ẹ̀mẹ́yẹ ìgbàlẹ̀ yìí ti gbọ́ Sheikh Bin Baz, lèmi náà ti gbọ́. Ọ̀sẹ̀ bùkátà sí ìjọ́ tó bá pàdé ẹnu tí àkọsẹ̀ máa sọ pé ṣé Bùnbázá ni àbí Bùnbázù àbí nawakọ́tù ẹ̀wò nǹkan wárakọ́tù múnù nawafil, wárakọ́tù múnù naufal, wà ní múnù nawafil, nawafil kọ́ náfílà ní mo ò bóyé wa bá. So àwọn nǹkan yẹn ó fọ́nì púpọ̀, àmọ́ ní tí ò jẹ́ kí ó dàbí ẹni pé fọ́nì láwùjọ ni pé àwọn èèyàn mú ìmọ̀ láti ibi tí wọ́n ti máa ń bẹ̀rẹ̀ mímọ̀. Mo bóyé wa, wọ́n lọ mú látòkè ní ìpìlẹ̀ wa máa wo àwọn ọmọ tó ẹgbẹ́ ọmọ kéèkéé kéèkéé tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mímọ̀, àwọn máa sọ pé bọ́sẹ̀ ń pè kàn. Mo bóyé wa bá ìmámù wa Záàlí àbí Záàlí ó wọ́ sí púpọ̀, bọ́lọ́n kó láwá. So bẹ́ẹ̀ náà ni ẹni tí ò bá nípìlẹ̀ yẹn ọ̀ nílé àwọn ókọ tíra gan, ìmù tó bá sàṣìṣe yóò láwọn tíra kan tó jẹ́ pé bóyá kìí sábà kọ́mọ̀ káwọn afá sábà dákọ rẹ kó jẹ́ tàlákí, wọ́n fún ọlẹ́ excuse mẹ́ kọ́ fẹ́ dákọ síyàrò A'lam Nubala àti Ìmámù Zahabi ní ìsìnkọ́ wá ní sẹ́yìrù A'lam Nubala, ṣé kò bùyànkù sẹ́yìrù sẹ́yìrù kọ́ mọ̀síyìrù ni. Mo ògbóyé wa báhùn. So kí níyẹn ìpìlẹ̀ lèyàn máa ń kọ́kọ́ ní, tó bá ti ní àwọn foundations kan, ìpìlẹ̀ yẹn ni ò ní jẹ́ kí àbùkù máa kàn nígbà tó bá dàgbà dókè nọ́mà. Mo ògbóyé wa báhùn. So bákan náà, ẹ jẹ́ ká kó nù ti hadith, ọ̀rọ̀ pọ̀ náà tí oríṣiríṣi tí wọ́n mú wá. Ẹjá sáré tán wọ náhíyà kútùbùl fiqh. Ó gbọ́dọ̀ tún ní ìpìlẹ̀ náà tó àtírà nípa ọ̀rọ̀ àgbọ́yé ẹ̀sìn, kí ni tó fẹ́ fi ṣe ìpìlẹ̀ nípa àgbọ́yé ẹ̀sìn. Wọ́n wá nínú tírà tí èèyàn gbọ́dọ̀ mójútó ní yíya rẹ̀ náà ní kìtàbù Adabul Mashi ila Salah. Adabul Mashi ila Salah, àwọn ẹ̀kọ́ bá ṣe ń rìn lọ síbi ìrun. Àfáà wo ló ṣe? Li Sheikh al-Islam Muhammad bin Abdul Wahhab rahimahullah. So téèyàn bá àìlè ọ̀tún ní ìpìlẹ̀ nínú ìmọ̀ fiqh. Mo bóyé wa báwọn. Bákan náà, kìtàbù Zadul Mustaqna'i fi Ikhtisaril Muqna'i lil Hajawi. Ṣé mọ̀ pé Zadul Mustaqna'i ó yàtọ̀ sí ṣẹ́rì kan náà sọ? Téèyàn bá ga sókè tó kọ́kọ́ ti á mọ́tínú ilé Zadul Mustaqna'i, ó kọ tíra gẹ̀gẹ̀n mọ́tínú. So àwọn àfáwà ṣe ṣòrúrù rẹ̀ lóríṣiríṣi tí bàbá Uthaymin lélẹ̀ tó kálẹ̀ tá máa sí kíni Ash-Sharhu al-Mumti' ala Zadi Mustaqna'i. So ṣẹ́rí ìrìnyàn. So tí Hajawi téèyàn bá rí inú tó dá téèyàn lè fi ṣe ìpìlẹ̀ nínú tíra fíkíhù. Bákan náà, àfáwà àgbà Sheikh al-Allama Abdurrahman As-Sa'di rahimahullahu ta'ala, àwọn sọ ọ̀rọ̀ wọ́n ní nínú tíra tí ma ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ lọ́wọ́ ní kó lọ há tíra Zadu al-Mustaqna'i ìyẹn nípa fíkíhù. Wọ́n ní ó ṣèrànlọ́wọ́ gan pé kíyàn lọ há mọ́tínù yẹn. Ṣe pé mùtúnù mùtúnù náà ni a mọ́tínù náà nọ́mbà wá sọ, kíyàn lọ há yóò pàtàkì gan. Tó bá há sórí tán, tó bá tẹ̀ wá gbàgbọ́ yẹ ogbẹ̀ tán, kíyàn wá padà sí inú ṣùrúhù àwọn ulama. Mọ̀ kó yé wa báwọn. Bákan náà, wọ́n ní kí èèyàn lọ a Umdatul Fiqh, Umdatul Fiqh tí Ibn Qudama al-Maqdisi, kíyàn lọ háà náà kó fi ṣèpìlẹ̀. Umdatul Ahkam náà ni tó bá ha nípa hadith, fíkíwù rẹ̀ náà ó ti yé bá so ọ́ tún yọ ọkùn mọ́ òkun. Ẹgbẹ́ àwọn hadith tó kó wá ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nípa fíkíwù náà ni. So tó bá ha àwọn fíkíwù rẹ̀, tó bá ń padà sínú àwọn ṣòro àwọn ulama, yóò mọ̀ yé. Mo bóyé wà àǹfààní ni ọha hadith, ó fi ṣe ìpìlẹ̀ hadith, at the same time òun náà lọ tún fi ṣe ìpìlẹ̀ fíkì. Mo bó clear bá. Bákan náà, tí èyàn bá kúrò níbi yùn, kó wá lọ á kìtàbù al-usul min ilmi al-usul, kìtàbù al-usul min ilmi al-usul tí ó jẹ́ mukhtasar rẹ̀. Mo kó yíwa bá kíyàn lọ á àti kó nù fíkíù. Ẹjá tó sáré wọ ilmul faraid lọ. Ẹni tó bá tún fẹ́ ní ìpìlẹ̀ Nípa ọ̀rọ̀ ogún pínpín, àwọn tí àti yóò tí ó lọ ha, kó lọ ha kìtàbù Matnu Ar-Rahbiyya ti a Sheikh Ar-Rahabi. Bákanáà kó lọ ha kìtàbù Matnu Al-Burhaniyya ni Muhammadu Al-Burhani. Ó jẹ́ tírà kan tó jẹ́ pé wọ́n ṣe ní ṣókí, àmọ́ àǹfààní inú rẹ̀ ó pọ̀ gan nípa kìtàbù Al-Fara'id. Mo kó yé wa báwọn. So tírà àwọn ogún kan náà wà tó jẹ́ pé àwọn tí wọ́n ṣe, ó kàn jẹ́ pé àwọn ẹgẹ́ àti àwọn ẹni bídíà ni, ṣùgbọ́n ó ṣàǹfààní kéèyàn kàn fi ṣe ìmọ̀, ó fi ṣe ìpìlẹ̀ mímọ̀ kìíní, àmọ́ àníṣọ́ yún lórí atẹ́gùn. Mo kó yé wa báwọn. So tó wúlò gan ní yíya rẹ̀. Bákan náà, téèyàn bá fẹ́ nípìlẹ̀ nínú tafsir, tí ó kọ́kọ́ lọ á, kó lọ á tafsiru al-Qur'an al-Azim tí àfáwà Ibn Kathir rahimahullah. Ó ṣàǹfààní púpọ̀ ní agbẹ́rin pé èèyàn fẹ́ ṣe tafsir bil athar, ó fẹ́ máa mú àwọn àtàrù wá ẹ̀dìgẹ́tì, ó ṣe tafsir tí ó tún máa fi àwọn àtàrù tí lẹ́gbẹ̀ẹ́ máa dìtì wá, ó tún lè mú ọ̀rọ̀ àwọn sọ̀hábà kọ̀ọ̀kan wá lórí ẹ̀. So ó ṣàǹfààní gan, wà mufidu wà ma'mun, ó sì fìyàn lọ́kàn balẹ̀. Tẹ́rí tafsir Ibn Kathir ní ó nìkan tí wọ́n kọ́kọ́ ṣe tó jẹ́ tọ́bà àkọ́kọ́, ìyẹn tó láwọn àdísì dọ̀ífù nínú ìyẹn àwa níyàn gbogbo yé wa. So ẹlẹ́ẹ̀kejì tí wọ́n padà ṣe, wọ́n pè ní Sahihu Tafsir Ibn Kathir. Ìyẹn wọ́n ti gbá àwọn àdísì dọ̀ífù kó mẹ́, ó ti yé wa. So àti àwọn Israiliyat tó wà náà rẹ̀, wọ́n ti gbá kó. So téèyàn bá gẹ́ẹ̀tì méjèèjì, àwọn àǹfààní kan wà nínú ilé tí ò sínú ilé, ìbẹ̀nú ilé náà tí ò sínú ilé bẹ̀. Téèyàn bá ṣe ìtìláwò lórí méjèèjì, téèyàn nájú tó méjèèjì, èyí ó ṣàǹfààní púpọ̀ níbẹ̀. Mọ̀ bóyé wa bá. So yóò tún jẹ́ kí ọ̀làjú èèyàn nípa tafsir kó tún kó wá ìdí. Bákan náà, nínú àwọn tírà tí ó dáa fún tafsir tó yẹ kéèyàn mójútó kó há, ó ní Taysirul Karim Rahman fi tafsir Kalamil Manan tí àfáwà àgbà Sheikh Abdurrahman As-Sa'di, àfáà bàbá wa Muhammad bin Salih Al-Uthaymin, kíyàn á tafsir yẹn. Ṣe rí tafsir yẹn lẹ́yìn tí ẹ tíra kan tó jẹ́ pé wọ́n ṣe ń sókí sókí ni, àǹfààní rẹ̀ sì ṣe kí ni, ó wide, ó kẹnu. Mo kó yé wà, àǹfààní rẹ̀ ó kẹnu gan. So àwọn àfáà máa ń sàsọ́lẹ̀ fún agan pé kíyàn dún ní mọ́tíra yẹn, tó pé tí máa ń tú àwọn tafsir yẹn, ó máa ń sábà mú àwọn mọ̀tàrọ̀dìfáàtì wà nínú àwọn àlùfáà. Mo kó yé wa máa ọ máa kọ́ tafsir, ọ tún wá máa àwọn èdè tó jẹ́ pé ọtí mẹ́yọ̀ kan, ọ wá tún rí àwọn àǹfààní èdè méjì míì tí wọ́n tún fi túra wọn, tó sì jẹ́ pé nǹkan kan náà kan sọ, láfù rẹ ló yàtọ̀, àmọ́ nǹkan kan náà ni wọ́n jọ ń sọ nítumọ̀. Ṣé synonyms lẹ́mọ̀ ń pè ẹ̀yẹ léèbó? Akramakumullah. Bákan náà, kí èèyàn tún lọ á tíra nípa tafsir, Muqaddimatu Sheikh al-Islam fi tafsir. Mo kó yé wa báwọn, Muqaddima tí Sheikh al-Islam ṣe, tíra yẹn wúlò gan o. Ó kó ọ̀rọ̀ nípa àwọn bí àwọn sàábì ànábì ní ara mọ́dí ẹni jóni, bí wọ́n ṣe kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ànábì, bá tàbí'un bá náà ṣe kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn sàábì ànábì, tẹ́kọ̀ọ́ fi rọrùn fún wọn. So kéèyàn lọ mójútó Muqaddima tafsir yẹn náà tí Ibn Taymiyyah, ó pàtàkì púpọ̀ kéèyàn mójútó. Bákan náà, nínú tírà tó jẹ́ pé ó dáa fún tafsir, kódà táwọn àfáà sọ pé ní àsìkò tá a wà yìí káì, tafsiri rẹ̀ ó sọ wọ́n, ó náà ni Adwa'ul Bayan fi Ida'i Tafsir al-Qur'an bil Qur'an ti Shinqiti, Sheikh Aminu Shinqiti rahimahullahu ta'ala. Mo kó yíwa bá tíra yẹn pàtàkì, ó sì wúlò. Mo fi gbà kan ẹmọ̀ a ní láǹfààní àti rówó rà gbà ní orí, ó ti yé wà láwọn jẹ́kẹ̀. So àmẹ́ni tí ò bá ní gbìyànjú yóò sú ọ láti kà ọ́. Nígbà tó bá bọ́ sínú kóòtù bí náà ẹjọ́ pọ̀ àti àwọn oríṣiríṣi ọ̀rọ̀. Mo kó yé wa bá. So àmẹ́ni tó bá ní gbìyànjú, tó bá tara bọ́, àǹfààní tó ṣe tó bá jáde náà kò ní kéré. Mo kó clear bá. So kí èèyàn náà máa ya talibun kasilana, ká jẹ́ talibun mujtahidun jiddan jiddan jiddan. So bákan náà, nínú àǹfààní tààtún wá ṣe nínú tafsiri ti Imam Shinqiti ni pé kìí ṣe pé wọ́n fi Kùránì tú Kùránì nìkan, wọ́n tún fi hadithi náà tún tú Kùránì. Mo rò bóyé wa bá àṣàǹfààní hadith àti fíkíù nípa rẹ̀.
Àti bó ganá sí máa ń tú tẹ̀fsírì lọ́nà tó jẹ́ pé yóò rọrùn fún ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ tí ó gbàgbọ́ yé tán sọ. Tẹ̀gbọ́n tẹ̀fsírì kan wà tó bá bọ́ sínú rẹ̀ yóò tún ta kókó tẹ̀fsírì náà pé o, àmọ́ tààkìdù ni, tẹ̀fsírì tààkìd. Tẹ̀fsírì ni tó yẹ kó ṣàlàyé tí ó rújú fún ọ, òní ò tó máa dá ìrújú lẹ́lẹ̀ fún ọ. So àmọ́ àwọn ilé kò rí bẹ́ẹ̀, mo kò yẹ wa ẹjá kò lórí yẹn. Bákan náà, nínú téèyàn gbọdọ̀ fi ṣe mímọ̀ tó jẹ́ pé irinṣẹ́ ni, ẹni tó bá fẹ́ do ní mímọ̀ láyé àbó fẹ́ jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tí ó lámìlaka láyé tí ò gbọdọ̀ fi ṣeré, òun náà ni kó lọ kọ́ nípa bóò la ṣe ń kọ́ èdè Lárúbáwá. Tí ó bá wá kọ́ nípa bá ṣe ń kọ́ èdè Lárúbáwá, àkọ́kọ́ tírà tó gbọdọ̀ kọ́kọ́ lọ mójútó ní híyá nípa náhàwù, kó lọ á al-Ajurumiyya. Wọn ò kó yé wa bá mọ́tínú rẹ̀, mọ́tínú al-Ajurumiyya kó lọ á tírà yẹn. Ó jẹ́ mọ̀tásọ̀rọ̀, ṣùgbọ́n ó tọ́ọ̀tì ọ̀pọ̀lọpọ̀ àwọn area nípa náhàwù. Mo kó yé wa bá. Bákan náà, tó bá ti kú ọmọ tí mọ̀ yẹn bá ti ń ga sókè, kó tó lọ ha Qatru Nada. Mo kó yé wa bá. Fi wábìlù kìníkà fi Qatru Nada fi wá láti parí tíra yẹn, wàbálì sọ́dà àbí kìíní, bóyá Qatru Nada wàbálì sọ́dà, bóyá náà ni tó ní mọ́tínú àtíra tá ń sọ fún wa. Bákan náà, tí bá ti ń ga sókè nínú mà ẹ̀hẹ́n tí náhù ti tòrò síyàn ládáadáa, kó wá lọ á Alfiya ti Ibn Malik. Alfiya Ibn Malik kó lọ ha. Tó bá wá àtán tọ́lọ̀ ní kó rí mọ́tínú yẹn àtán, kó wá padà sínú àwọn ṣẹ́ríhì rẹ̀. Mo kó yé wà. So bí ti Ibn Aqil, bí ti àfáwà Ibn Uthaymin, àwọn náà sí ṣẹ́ríhì Alfiya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ó lè jẹ́ àǹfààní fúnyàn ní agbárin ti náhàwù. Bákan náà, tó bá ti lè kúrò níbi yíò, àwọn tírà kan wá wà tó jẹ́ pé lásìkò tí wà yìí ó rọrùn púpọ̀, tó jẹ́ pé wọ́n kó ìdájọ́ náhàwù àti sọ́fù ẹgẹ́ tí wọ́n kó pọ̀ sínú rẹ̀. Irú ẹni tírà ilé tó jẹ́ pé wọ́n ṣe nípa ìkẹ́kọ̀ọ́ fáwátá ìsọmọ Lárúbáwá, wọ́n pè Durusu Lughatil Arabiyya li ghayri natiqina biha, li ghayri natiqina biha, ẹ̀kọ́ nípa èdè Lárúbáwá. Ẹgbẹ́ nínú tírà ẹgbẹ́ sí rí ìdájọ́ náhù lẹ́mà rí òṣùwọ̀n sọ́fù náà níbẹ̀. So ó wúlò gan. Ẹni tí ó bá mójútó tírà yẹn, tó jọ máa kẹ́kọ̀ọ́, tó kà láti part 1, part 2, 3, ó dáyìn kó dé 4, tó ka mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ah, ó ti kọ́kọ́ ní àwọn ìpìlẹ̀ kan tó jẹ́ pé ìpìlẹ̀ yẹn yóò mú ọ dúró ṣinṣin, ìyókù ọkàn máa máa lè mo kó yé wa bá. Wọ́n ní ìpìlẹ̀ nínú náhù, wọ́n ní ìpìlẹ̀ nínú sọ́fù, bákan náà lọ́tún máa dọ́gbọ́n há ìdí lọ. Mo kó yé wa bá. So kákìyèsí, ẹjá kò níbi tí náyí àti èdè Lárúbáwá. Lágbẹ́rin bákan náà, téèyàn máa ń á tí ó fi ṣàǹfààní mímọ̀ tí mo fi rọrùn fún kí èèyàn lọ á tírà nípa ìtàn ànábì, èyí tírà sírọ̀ àti adab. Mo gbóyé wa bá tírà tí ń sọ̀rọ̀ nípa ìtàn àwọn tó ti lọ síwájú wa. Àmọ́ èyí tó wá dáa jù táwọn àfáà tí wọ́n sọ pé ó dáa jù tó máa kẹ́kọ̀ọ́ mímọ̀ tí ó ṣàǹfààní níbẹ̀ ní kí ó lọ á Zadul Ma'ad ti Ibn Qayyim al-Jawzi rahimahullahu ta'ala. Tó bá lọ á tírà yẹn, ó ṣàǹfààní púpọ̀, torí pé ó mú wá nínú ẹ̀ ìtàn ìgbésí ayé Ànábì sallallahu alaihi wasallam àti gbogbo ṣe sí bá Ànábì ṣe lo ìsẹ̀mí yẹn yẹn. Lẹ́yìn ìgbà yẹn, àwọn gẹ́gẹ́ fún àwọn tó wá sí àwọn istinbat tó pọ̀ nípa ẹ̀. Nínú tírà téèyàn tó lè há nípa ọfẹ́ mọ ìtàn nípa Ànábì àtàwọn sọ̀hábí rẹ̀ yé, so tí ó sì ṣàǹfààní, torí pé sẹ́rí ìtàn ọ̀pọ̀lọpọ̀ tírà síra yẹn, èèyàn máa ń kọ́ lógà tó pọ̀ ńbẹ̀. Wọ́n máa mú, torí pé ìtàn ní tán bá fẹ́ sọ, àwọn èdè tí wọ́n máa fi sọ ìtàn nígbà míì, èdè tó jẹ́ pé ọlẹ́mọ́ tètè bá pàdé nínú àwọn tírà muqarrarat ni. So àǹfààní yẹn, ó máa ṣàǹfààní pé ọmọ ìtàn, ó sì máa ṣàǹfààní pé ọmọ èdè náà.
Tó pọ̀pọ̀lọpọ̀ tó máa ń sọ̀tàn, wọ́n padà sọ fún ọ débi pé ọ̀rọ̀ adágbó padà jẹyọ pé akọrin kan nígbà jàhílíyà, ó kọ orin kan báyìí, orin tó wá kọ tẹ̀wọ̀n pé orin náà máa fi ń dára. Ìwọ lè mọ́mọ̀ tún orin láyé, àmọ́ nínú tí àtàn tó bá ti lè tún fún ọ tán, mùṣkílà rẹ̀ ti ṣe kí ni, ó ti di nǹkan tí ó zálà. Nínú tí àtàwà tó wá mójútó náà ní kéèyàn lọ ka àbíkó lọ ha Rawdatul Uqala tí àfáwà Ibn Hibban al-Busti, ẹgẹ́ ti al-Busti, kó lọ ha tíra yẹn, ó wúlò gan. Nínú tíra yẹn, òun náà mú àwọn àǹfààní tó pọ̀ wá tí wọ́n mú ọ̀rọ̀ wọn ní ṣókíṣókí láǹfààní, ó sì kójọ síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn àfáà èé tájá wọn ní mímọ̀ àti àwọn àfáà aládìtì èé àtàwọn àfáà onítàn, ó mú ọ̀rọ̀ wọn wá níbẹ̀. Bákan náà, ọ̀gá gbogbo ẹ̀ tó jẹ́ pé ó kéré nínú tíra tí ó ṣe irú iṣẹ́ tí Ìmámù Dhahabi tó ṣe náà ni tíra wo àti tàbà sílẹ̀ kan, èé Síyárù A'lamin Nubala, kìí ṣe sẹ́rù, Síyárù A'lamin Nubala. Ìmámù Dhahabi ṣe iṣẹ́, rahimahullahu ta'ala rahmatan wasi'a, iṣẹ́ gidi náà ṣe. So tí èèyàn bá ka àwọn tírà yìí nípa ìpìlẹ̀ pé èèyàn wá mímọ̀, ìmọ̀ rọrùn fún yàn bí idhnillahi ta'ala. Ìmọ̀ ṣe kí ni, yóò rọrùn fún yàn. Ó gbá àwọn nǹkan yẹn mùjáràbù ní táwọn àfáà dánwò tí wọ́n sì rí pé àṣẹ nǹkan tí máa ń gbéyàn di, tí máa ń sọ́yàn do ní mímọ̀ ni pẹ̀lú gbìyànjú. Mo bóyé wa bá ń so téèyàn bá fi àwọn ilé ṣe ìpìlẹ̀, àwọn ìyókù yóò padà máa rọrùn fún yàn. Gbogbo tó bá fẹ́ tara bọ̀, ibi tó bá fẹ́ najú tó nínú tírà, nínú ìkẹ́kọ̀ọ́ mímọ̀, ìyókù lè simple. So kọ́lọ̀n kó mọ́sà ìsí ní ìrọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa. So tó bá wá rí bẹ́ẹ̀, àwọn ojúpọ̀nà yẹn tó jẹ́ pé èèyàn máa fi ń kẹ́kọ̀ọ́ mímọ̀, so ní ara mú wá ní sókíùn ńlá sí kíni, ńlá ara mú wá ní sókíùn. So àwọn tíra míì náà tó wá wà tó jẹ́ pé sẹ́mọ̀ pé kìí sí gbogbo tíra náà lè dákọ̀. Ó ní tíra kan tí wọ́n kó wá láti ilẹ̀ Lárúbá náà, Silsilatu Ta'limi Lughati al-Arabiyya, àbí? So àwọn tíra yẹn náà tí èèyàn bá rí, ó ní bí ó ṣe lọ ní àwọn àjízáwò rẹ̀, ó ní juzul awwal, thani, thalith, rabi'. So tí èèyàn bá ka gbogbo àwọn nǹkan yẹn nínú rẹ̀, ó sì kó sínú ọ̀rọ̀ hadith sínú, ọ̀rọ̀ ìtàn ó kó sínú, adabu ń bẹ ń bẹ, ọ̀rọ̀ tafsiri ó wà, ọ̀rọ̀ hadith ó wà, ọ̀rọ̀ tàbíru gan bẹ́ẹ̀, bá ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀, kìráà náà bẹ́ẹ̀, kódà khatu bí yẹn ṣe ń kọ nǹkan tọ́mọ tó ń ráìtì rẹ̀ ṣe díẹ̀díẹ̀ ó wà. Gbogbo yé wa bá ń so bí o gbẹ́ téèyàn bá rá àwọn tíra yẹn náà, ó ṣàǹfààní púpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn tíra. Ṣé á rí gbogbo eléyìí tá a sọ yìí o, gbogbo eléyìí tá a sọ yìí o, bí àwọn àfáà ṣe kọ́lẹ̀ lẹ́nu. Tó bá fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àfáà kan ní pàtó pé àfáà, ẹ dákun, mo fẹ́ máa kéwú, àfáà tó fẹ́ kọ́kọ́ lọ́dọ̀ rẹ̀, òun ní ó test rẹ̀, yóò mọ̀rú kí ni mustawa rẹ̀, kí ni level rẹ̀ lójú ọ̀nà mímọ̀. Òun ní ó mọ̀ wá júwe rẹ̀ ní tíra. Kìí ṣe pé kọ́ wá sọ pé kọ́dà mo ti kà nínú tíra àwọn àfáà pé wọ́n sọ pé téèyàn bá fẹ́ kẹ́kọ̀ọ́ àdìsí, tíra báyìí náà máa ń lò, tíra báyìí náà máa ń lò, tí mo sì fẹ́ lò náà no. Mo pé wá bá tíra táfà yẹn bá tọ́ka rẹ̀ sí pé ó lò náà lọ́ lò. Kódà ó lè má sínú gbogbo tíra tá kà lọ sálálù yìí, ó lè rí pé nínú tó ń bóyá òun gan ló kọ tíra kan nípa àwọn ìmọ̀ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́, ó tiẹ̀ tó rán tíra mi tó jẹ́ pé wọ́n tún wà asal wà aisal bí ojú àwọn ilé lọ, pé ọ̀nà tí yóò tún gbà fi yí ọ, ó tún rọrùn ju gbogbo àwọn èèyàn lọ. Tó bá jẹ́ pé tó hàn sínú bọ́ọ̀sì lónà nù wò pé yíwa bá ọ̀há ní máa wò pé ah irọ́, èmi náà mo gbọ́dọ̀ ká Riyadu Salihin nípa tíra hadith, kí lọ fẹ́ fi yíò sí ọ padà ká tí ó sùn lọ. Èmi náà gbọ́dọ̀ ká Sahih Bukhari, ṣe bí gbogbo hadith náà inú Bukhari náà láti mú díẹ̀ díẹ̀ àti Muslim, gbogbo tíra náà. Kò sádìs tí ó mú wá fún ọ tí ó wá jẹ́ pé kò ní sínú gbogbo àwọn tíra yẹn náà. So àwa kàn ní ká farabalẹ̀, wọn kò ti yé wa wà tá fi kọ́ ẹ̀kọ́ yẹn lọ́nà tí ó gbà rọrùn. Bẹ́ẹ̀ náà ọ̀rọ̀ náhù yẹn náà, kódò ẹlòmí lè ní òun ti ẹ̀fọ́ fún mọ́tún àjòmíyà yẹn, òpó yé wa bá ó sì pé àwọn tíra àtàn bàbá kọ àtàn tíra gbolé bí Ma'rifatu Dọ̀máì pé lòun ẹgẹ́tì sọ sáà nípìlẹ̀ nípa náhù ọ̀ ní láìfi. Ẹgbẹ́ lómi ó lè ní tíra sọ́rùfù tẹ́mi mọ̀ láyé tán ma fi ń ṣe bẹ̀rẹ̀ náà ní Tasriful Mubtadi Tí bàbá ṣe wọn ò póyé wa báwọn. So ẹlòmíì sì ní kódà ọ̀tí ẹ̀ bùkátà sí gbogbo àwọn tíra yẹn gan tó fi wọnú náhù sọ́rùfù lọ àti bàlágọ̀ tí màá rí ó sì yanjú. Mo ò póyé wa báwọn. So àfá kọ̀ọ̀kan ìyà tó bá kọ sí ìgbé ìmọ̀ yẹn kalẹ̀lẹ̀ fún yàn náà ni èyàn ó ṣe kíni. So tíra tó bá júyàn níwèé náà lè yàn ó gbajúmọ̀. Wallahu ta'ala a'lam. An bí Allah subhanahu wa ta'ala kó mọ́sẹ̀ fún kálukú wa nímọ̀ ilé tí ó wúlò. Tó bá fún wa nímọ̀ tó wúlò, Ọlọ́run wọ́n wá sáì jẹ́ kí ó rọ̀ wá lọ́rùn láti lè máa fọ́n dáwà Ọlọ́run ká. Tá bá wọ́n fọ́n dáwà Ọlọ́run ká, wọ́n wá jájọra lójú. Àníyàn wa lórí pé kí ẹ̀sìn Ọlọ́run fi ga ní kó jẹ́ àníyàn torí tìwọ́ Ọlọ́run, ní kó jẹ́ àmọ̀ wa, kó jẹ́ èròǹgbà wa, kó jẹ́ àkólé kan wa. Má jò jẹ́ torí káwọn èèyàn lè bá mọ̀ pé ah, lágbájá bẹ́ẹ̀ ṣe ń wọ́n ẹ̀kàn wo ni kò kàn dúró lórí ojú ọ̀nà pé bóyá ń kọ́ mọ́ ń kéw àbí bóyá wọ́n ti ẹ̀ mọ́ pẹ̀lú àfà kọ̀mpútà ní tó ń ṣe, ó mọ ìyàgbàjà kí ó yẹni tí ò ṣe kọ̀mpútà rẹ̀. Ibẹ̀ ṣe ń wo ah, ní ma ń dákó ní pé àgbẹ̀rin, àmọ́ tí ń bẹ lágbárí ẹ ó kọjá àfà tó nílé kí ó. Ọlọ́mọjà jọra lójú. Gbogbo ọmọ yẹn kó já fi wúlò fún Islam kálíbà gbaládá ní pípé níwájú Allah subhanahu wa ta'ala ni. Ọlọ́run, òní náà ní jẹ́ muhadara àṣekágbá fún tọdún yìí ní ààyè wa yìí ní Masjidu Jami' fún Ọ̀fà Community Secondary School ní Lámàdí ní bíbáyìí ní Ọ̀fà ti Kwara State, lábẹ́ àkóso bàbá wa al-Imam al-Sheikh Rafi' bun Abdussalam Disamtek Ọ̀dẹ́kéwú, Ọ̀dẹ́kéwú Al-Halim min al-ulama, Al-Halim min al-ulama. Barakallahu fikum. Ẹ kú àfaradà wa. Allah subhanahu wa ta'ala yóò bá wa san wọ́n ní wọ́n kú àlejò wa, wọ́n kú àfaradà wa. Allah bá wa san wọ́n ní ẹ̀san olóore. Ọlọ́run ò ní jẹ́ ká fi eléyìí dájọ́ ìfáyé. Ọ̀pọ̀lọpọ̀ ọdún Ọlọ́run jẹ́ ṣe láyé o. Gbogbo ìjọsìn táwa ń ṣe lọ́sàn lóru nú ẹ̀, Ọlọ́run dákun má ṣàì ṣe ní tẹ́wọ́gbà lọ́wọ́ wa, ṣe ní tẹ́wọ́gbà lọ́wọ́ wa. Ọlọ́run dákun má ṣàì ṣàánú wa. Jágùn lẹ́mi látàrí dáadáa, jágùn lẹ́mi látàrí dáadáa. Ọlọ́run, gbogbo tó bá wá fún wa lọ́mọ sí ẹ́ lólú ọmọ ilé tí ó wúlò fún Islam, ilé tí ó wúlò fún Islam lójú ọ̀nà súnnà Nabi sallallahu alaihi wasallam. Ọlọ́run dákun má fún wa lọ́mọ ilé tí ó máa da ẹ̀sìn rú, má fún wa lọ́mọ ilé tẹnu ọ̀nìká ọlá ìpé méjì. Ọlọ́run, gbogbo àwọn tàjọ ṣe ìtìkáàf, àwọn mu'takifun, Ọlọ́run dákun má ṣàì ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn tá ti ní fámílì nínú wa, tá ti níyàwó, tá ti lọ́mọ, gbogbo tọ́lọ́run fún ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run dákun má ṣàì ṣe lọ́mọ dùnú. Àárín wa àtàwọn ará ilé wa, Ọlọ́run dákun má jẹ́ ó dàrú. Gbogbo àwọn táwọn ń bẹ lọ́run ìyàwó, ìyàwó alálùbáríkà, Ọlọ́run dákun má ṣàì fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìyàwó alálùbáríkà, Ọlọ́run dákun yọ̀ǹda fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ó ti yé wa. Ìyàwó alálùbáríkà, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Àwọn obìnrin wa tánà ń bẹ lọ́run ọkọ, Ọlọ́run dákun má jẹ́ sí léyà. Bá a ṣe ń bẹ lọ́run fáwa, Ọlọ́run má jẹ́ gbégun eléegun. Ọlọ́run dákun má jẹ́ wa náà sì gbé, má jẹ́ sì fẹ́ o. Ọlá ìpé méjì rẹ̀ Ọlọ́run má jẹ́ náà sí léyà, má jẹ́ sí léyà. Torí tẹ́yàn bá sì fẹ́ tẹ́ mọ̀ pé àbá ìmámù nínú tẹ̀fsíìrì tí wọ́n ṣe fún wa láyé náà ni pé Ànábì sọ fún wa pé àdúnìyà mata' wa khayru mata'i dúníyà al-mar'atu as-salihah. Bó ṣe rí nù pé ilé ayé ìgbádùn ni, èyí tó sì dáájú ní ìgbádùn ayé náà lóbìnrin. Ṣé mọ̀ pé nínú ọ̀rọ̀ wọn náà ni wọ́n ti sọ fún wa pé Ànábì sọ fún wa sallallahu alaihi wasallam pé ma taraktu ba'di ashaddun ala rijal fitnatan ashaddu ala rijal minan nisa, pé kò sí ẹnìkan tó Ànábì fi ẹlẹ̀ tí ó jẹ́ àdánwò, mùsíbà, àgbákò tó lágbára lórí ọkùnrin tó tóbìnrin. Bá ṣe jẹ́ adùn ayé tó ẹ́pọ̀ náà ní ìgbádùn ayé, àná làgbákò tó ẹ́ pé téèyàn bá kò èyàn ó wò pé mo ti wọjá náà látayé. Ẹlòmí ò máa lọ báyìí ní títì, tọ́kadà ìgbà wọ́n họ́nù báyìí, kò tí ẹ̀ ní ó ti rí fìtínà nulé. Ọlọ́run mọ́já sì fẹ́ ọ, mọ́já náà sì léyà. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum. Fasubhanaka Allahumma bihamdik, Ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.